Irú ẹ̀dá bẹ́ẹ̀ kọ́lọ̀ ń kọ́ lọ. Àwọn tó wọ bẹ̀ nínú wọn dùn o. Gbogbo àwọn tó lọ sílẹ̀ kọ́ nínú wọn dùn. Ayélujára tó jẹ́ pé ó múra láti ṣiṣẹ́ bí. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún. Bàbá ẹni kẹ́kẹ́ kọ́ gbogbo agbára wọlé. Irú Ọlọ́run irú ẹ̀dá bẹ́ẹ̀ ilẹ̀ kúrẹ́ ní kò gbé. Ọlọ́run ẹ̀mí mẹ́ ojú iná ìmọ̀lẹ̀ ọ̀làmọ́yọ. Ọlọ́run olùtúsẹ̀ ọlọ́ba àtúnṣe. Ọlọ́run olùtúsẹ̀ ẹ bá túnṣe. Ọlọ́run olùtúsẹ̀ ẹ bá túnṣe. Ọlọ́run kò fara. Òní mẹ́jẹ̀ kátó yọ Ọlọ́run. Ọlọ́run sẹ́nu méjì kátó máa kọ́ ni. Mo ní kọ́lọ́run àlọ́.
Olúwa wa. Àmín, àmín, àmín. Lórúkọ Jésù. Hallelujah. Ìtọ́jú wa kù ní ìsìn. A ti gbàdúrà ti Kìrìsìtẹ́nì. Ọlọ́run ó sì gbàdúrà. Àní lórí òkìkí ọmọ Amúsà. Ìlàdúrà tá à ń ṣe lọ́wọ́. A sì fẹ́ kí Ọlọ́run ọba bá wa gbà. Ajẹ́kọ̀ọ́ fi jẹ́ ìtẹ̀wọ́gbà. Kọ́nà ọba wọlé opó tó máa ń ṣèrànlọ́wọ́. Kọ́nà ọba wọlé àwọn ọmọ kékeré tó ń ṣèrànlọ́wọ́. Wọ́n wọlé àwọn opó àwọn abẹ́wú tí ń jẹ lábẹ́ rẹ̀. Kọ́nà ọba bá wa gbà. Wọ́n wọlé àwọn pé àánú nìdúró sí. Kọ́nà bá wa gbà. Àwọn abẹ́ kí màmá wa kí wọ́n tún wá ṣe àdúrà fún wa nílànà Mùsùlùmí. Ọ̀já ni abiyamọ fi gba wọn. Abẹ́ ìjà ọ̀já. Abẹ́ ìgbà òkìkí ọmọ Amúsà. Ọlọ́run bá wa gbà. Ọyá màmá ẹ ní ìdíwá náà.
Àdúrà ti jẹ́ láti bí ìjọba
Ọyá màmá. Ọyá ọyá màmá ọyá yá yá yá.
Mẹ́wàá tó ń jẹ lálàlá.
Àmín.
Àfilẹ̀ yín lọ́wọ́. Ọjọ́ Monday gbogbo ẹni tí ó dájọ́ Ọlọ́run bá ní lọ́wọ́. Gbogbo adájọ́ tí ó bá dájọ́. Gbogbo olùkọ́ Ọlọ́run bá gbára lọ́wọ́. Gbogbo ẹni tó bá dúró tó pé kò ní dé yóò dé láyọ̀. Yóò sì bá gbogbo wa láyọ̀. Lágbára Ọlọ́run. Ọlọ́run ó dojú tẹlẹ́gàn. Yóò dojú tẹ̀tà. Yóò wọlé ọmọdé. Yóò wọlé àgbà. Yóò wọlé arúgbó. Tí ń ṣe lóore. Ọlọ́run ó jì òde láyọ̀. Ọlọ́run bá wa tó ní bàbá rẹ̀. Ilé-iṣẹ́ rẹ̀ ò ní dúró. Ilé rẹ̀ ò ní jóná. Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run ṣàánú wa. Ọjà abiyamọ la fún ìyó. Ọjà tí ó bímọ rẹ̀ tí ò ní fún ìyàmọ́. Ìwọ Ọlọ́run torí òkùnkùn ọmọ amúsà láti. Ọlọ́run yóò dé láyọ̀. Ọlọ́run ṣàgbẹjọ́rò wa. Ọlọ́run lọ bá wa tẹ́lẹ̀ rẹ̀. Ìgbà tó bá lòun ní fún òun nígbà tó rí rẹ̀. Ọlọ́run fún wọn tó. Ọlọ́run wá ṣe fún Ọlọ́run tó wọ́n dé láyọ̀. Ló wọ́n bá wa láyọ̀. Orí òkùnkùn ọmọ amúsà. Ọjọ́ Mọ́ndé àfilẹ̀ ọlọ́wọ́. Lọ́jọ́jọ́ yìí. Wọ́n ṣe lọ́jọ́ wọ́n ṣe lọ́jọ́ Ọlọ́run lọ́lọ́run lọ tẹ́lẹ̀ lọ tẹ́lẹ̀ lọ fọwọ́ Ọlọ́run Ọlọ́run lọ tẹ́lẹ̀ lọ tẹ́lẹ̀ Ọlọ́run
Àmín.
Ẹ bá wa fàdúrà ran ọ̀gá wa lọ́wọ́. Ẹ bá wa fàdúrà ran ilé sí ògì Àgídìgbò lọ́wọ́. Bọ́gà wa bá wa jáde ńlẹ̀ yẹn. Wọ́n mọ̀ jáde lẹ́kú lọ́wọ́. Wọ́n mọ̀ jáde lárùn lọ́wọ́. Wọ́n náà bá wa fara jẹ̀. Torí òun làwa ń rí wò tí ń tọ́jú wa. Wọ́n náà mọ̀ fara ní. Wọ́n tó jáde láyọ̀. Gbogbo tó wá ti ṣe ní ti rere nínú ayé kọ́nà mọ́ jì ó bá wọn. Káyọ́ mọ̀ mọ́ kìkì ọmọ.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúpẹ́ pé òkú tó bá wa dá Oríyọmí ọmọ Musa tó bá wa dá sí. Àdúpẹ́ yìí lóògùn lọ àgbọ̀ ọpẹ́ wa. Alágbára ẹlẹ́gbà yìí. Àgbọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀. Sílẹ̀ ti fi mu. Ṣùgbọ́n a dúpẹ́ lórí òkè ọmọ Musa tó bá wa dá ẹ̀mí rẹ̀ sí. Òjò ó gba yóò di ògbé lọ. Àdúpẹ́ yìí lóògùn lọ àgbọ̀ ọpẹ́ wa. Alágbára ẹlẹ́gbà yìí. Olúwa bá wa ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ òkè ọmọ Musa o. Olúwa bá wa fà jáde. Gbogbo àwọn èèyàn kéèyàn ẹnikẹ́ni tọ́lọ́kùn tí ó gbé gbà tọ́ni kò ní jáde lọ ajẹ́ kó fẹ̀mí wọn kí. Ajẹ́ kó fẹ̀mí wọn kí. Gbogbo àwọn èèyàn kéèyàn tó ti lọ tẹ́lẹ̀ lẹ́ni Islamic ní Olúwa bá gbé jáde bá fà jáde a bá fi àgídìgbò náà fi lé ọ lọ́wọ́. Olúwa bá wa mú. Olúwa bá wa dì mú. Àgídìgbò má jò owó. Àgídìgbò gbọ́dọ̀ tú ọ̀gá. Àgídìgbò tú. Yóò tún máa ròkè sí. Yóò tún máa ròkè sí. Gbogbo àwọn òṣùpá tó wà bẹ́ẹ̀ wọ́n jẹ́ wọn náà fi wọ́n. Ọwọ́ tàmọ́jọ ká, ọwọ́ tàmọ́jọ ká. Wọ́n tí ọwọ́ ọba tí ọba tẹ ọkọ, ọmọ múyàwó àbí ọmọ, ọlọ́mọdé ọwọ́ ọ̀tá. Gbogbo àwọn èèyàn kí ẹ̀tọ́ bá sọ pé kú ló pẹ̀lú ọkú ló sì gbà, kò lọ́mọ tí wọ́n máa fẹ̀mí wọn kí. A máa fi fáàmù Oríyọmí àti àgbà àti ọlọ́wọ́ pátápátá. Nínú àti òkè àtòjò tá gbogbo wa wà, pẹ̀lú ọwọ́ àdì àwa náà. Wá di àwa mọ́, Olúwa dì wá mú, Olúwa bá mú òní àwa mú jáde. Tó bá wá jáde kọ́, wọ́n jò sáìsàn. Wọ́n jò sáìsàn. Ẹ̀mí rẹ̀ wọ́n jò bọ́. Pé ewé kan pé igi tó tọ́, ìpẹ́ ń gbọ́, igi Oríyọmí tí ó pẹ́.
Màmá wa ẹ fún wa ládùúgbà.
Kò sóhun tó lè tó jọ pẹ́ lọ. Kò sóhun tó lè tó jọ pẹ́ lọ. Ọlọ́run bá ṣoore tó dùn mọ́ wa. Kò sóhun tó lè tó jọ pẹ́ lọ.
Màmá ó yẹ fún wa ládùúgbà.
Bá jáde tán, wọ́n jẹ́ òkú kò jí. Fún wa kó pẹ́ fáwọn ọmọ. Kó tún dẹni gíga. Ṣẹ́gun nílà. Tẹ́lẹ̀ lẹ́sìn.
Ọ̀yá Gbàdúrà fún ọ̀gá wa.
Àmọ́ rí wọn dé bá. Àmọ́ rí wọn dé bá. Kò ní jóná. Kò ní lẹ̀. Lágbára Ọlọ́run, nǹkan kò ní sórí ọmọ. Ọlọ́run àwọn ọlá gbogbo abiyamọ tó wà níbà yìí lẹ́nu. Oríyọmí òde láyé. Ó máa jẹ́ ọmọdé Ọlọ́run jí ó. Ọlọ́run jí ó. Ọmọdé Ọlọ́run jí ó. Lágbára Ọlọ́run, Oríyọmí Hamzat ọmọ Amusa ó ti lọ láyọ̀, yóò sì tún dé láyọ̀. Nígbà rẹ̀ dé, kò ní gbá ìsàn, kò ní gbá rẹ̀ dé, kò ní gbá ìsàn. Ọlọ́run ní ṣe lẹ́lẹ́mìí. Agbára Ọlọ́run kan kò ní jẹ́. Yóò dé bá wa láyọ̀. Agbára Ọlọ́run.
Tó fẹ́ gbàdúrà fún wa. Irọ́ o, àdúrà ta ló fẹ́ gbàdúrà fún?
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá àwọn aláyọ̀ ayọ̀ lóko.
Àmín.
A dúpẹ́ pé o mú bàbá wa Oríyọmí, ó mú wà láyé, ó mú wà láàyè. Àwa fọpẹ́ fún ọ pé wíwà tó wà bẹ́ẹ̀ fún ìgbéga ni. Ilé ìlẹ́dùn àlà fọpẹ́ fún ọ.
Àmín.
Ọlọ́run àwa fèsì sí ọ Oríyọmí, dọwọ́ rẹ̀ bàbá bá ní mú jáde.
Àmín ya Allah.
Kóòtù tí ó lọ níjọ́ Monday, wọn lọ́ba lágbára, wọn lè ṣàwárí àkẹ́yìn òkú. Gbogbo ẹni tí ó lọ bẹ̀ tí ó sọ ọ̀rọ̀ Oríyọmí ní rere ni ojú ó dé bá. Wọ́n fẹ́ lọ láti pé kí ìdálẹ́bi ọjọ́ tiẹ̀ mọ́jì ó lè wá.
Àmín, àmín, àmín.
Lọ́kọ̀ ti lágbára orí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní àwọn adájọ́, Olúwa ló wọn lágbára. La ọkàn wọn já. Ní ìyè tá à ń fẹ́ pẹ̀lú Oríyọmí àti gbogbo àwọn tó ń bẹ tó jẹ́ kó ṣẹlẹ̀. Àṣírí tó dọwọ́ rẹ, iléeṣẹ́ náà má jẹ́ ó bàjẹ́. Iléeṣẹ́ náà má jẹ́ ó kú. Gbogbo orí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan láwọn àkáàbọ̀, Olúwa dá wa sí. Gbogbo bá sí lórí kúrò lórí Oríyọmí, má jẹ́ ó lórí.
Àmín ya Allah.
Gbogbo rere táwa náà retí ní ọdún tuntun ìgbà.
Àmín ya Allah.
Bàbá Oríyọmí òkùnkùn àmúṣàbá dé, jẹ́ kí iléeṣẹ́ rẹ̀ kó tún ní ìgbéga. Ọba ní kò wà lẹ́nu náà. Gbogbo ọ̀tá tó ń dúnkokò tí ń halẹ̀, tí wọ́n ń ṣe ìgbésẹ̀, tí wọ́n ń lo agbára, gbogbo àwọn alágbára ayé, Olúwa bá ní dá wọn. Gbogbo àwọn alágbára ayé tí ń lo agbára lórí àwọn bàbá wo ìyá Musa, Olúwa bá ní gbàgbára. Gbogbo agbára ọ̀tá lórí ìyá Musa, Olúwa sọ́dà sí. Ó jẹ́ kó rògbò rẹ̀. Ìyá Musa rògbò rẹ̀. Orí ọmọ kékeré jẹ́ ká Musa rògbò rẹ̀. Orí àgbàlagbà, orí eléwú jẹ́ kó rí ògbó.
Àmín ya Allah.
Òjọ́ òró ti sọ̀rọ̀ fọ́mù òjò, Olúwa jẹ́ kó rògbò àti kí Amúsà àti ọlọ́wọ́ mẹ́jọ tó kó.
Ajíbọ́lá, wọn ló kù tó gbàdúrà fún wa. Ṣé wá rí òkìkí ọmọ Amúsà iná jẹ́ tiwa tá à ń gbàdúrà fún. Àmọ́ Naomi náà kọ́ ló ń fàyọ. Píríncípà náà kọ́ ló ń fàyọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta kọ́ ló ń fà wọ́n. Kọ́ ló ń wọlá wípé oore ni wọ́n fẹ́ ṣe. Kọ́ ló mọ̀ jẹ́ òdì mímọ́. So kí Ajíbọ́lá kó náà bá tún bá wa ṣàdúrà.
Ìwọ lọ́ba aláàánú, bá wa fàánú gba Oríyọmí.
Àmín.
Ìta tí ń bá yí gbogbo kárí jù sílẹ̀.
Àmín o, àmín o. Àmín.
Àti Nàmí ìwọ kọ́lọ́kọ́lọ́ má jẹ́ kí wọ́n mọ̀ bù wọn wálé láyọ̀.
Àmín o.
Ayọ̀ tí wọ́n láyọ̀ náà ni wọ́n Kọ́lọ́ wọlá pé oore ni wọ́n ṣe.
Àmín o, àmín o.
Wọ́n kọ́lọ́ wa bá wa tú àwọn mẹ́ẹ̀ta sílẹ̀. Kọ́lọ́ mọ́ wà fún ààrẹ ṣe wọ́n. Ṣé wọ́n kó bẹ́ẹ̀ tán ọlọ́ba láàánú ọjọ́ Monday bá ìpàdé ẹ̀gbà. Àmín. Ẹnikẹ́ni èèyàn bí èèyàn ní tó ọba máa dájọ́ lọ́jọ́ ọgbà gbogbo bá wọn lọ́kọ̀. Bá wọn lọ́kọ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá wà ní ètò náà bá fọwọ́ tọ́ wọn lọ́kọ̀. Bá fọwọ́ tọ́ wọn lọ́kọ̀. Bá wọn àjẹká ní àdìgbò dá. Àwọn sáàpù wà bẹ́ẹ̀ náà kọ́lá mọ̀jẹ̀ káwọn náà rí wà.
Tọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So kó tó di wípé akọ̀wé wa bá wa gbàdúrà tó ti yé yín, ẹnìkan kò sí ọ̀gá wa. Bọ̀tà wa nígbàgbọ́ pọ́lọ́run ló dé. Ọlọ́run náà lọ́ba tó wá tí kò sí tọ́lọ̀ ń dá tágbára ká. Lára tó agbára Ọlọ́run tó ká iná ni ewé kò lè jábọ́ lára Ọlọ́run mọ́mọ́ sí. Ìtò èmi mọ̀ pé tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fi ọ̀gá wa Naomi àti principal, ó fi wọ́n pamọ́ fún kú ni, ó fi wọ́n pamọ́ fárùn ni. Ìjàmbá tí ó ṣe wọ́n ìlọ́lọ́run fi wọ́n pamọ́ fún. Ọlọ́run náà ni ó wà tú wọn sílẹ̀. Ọlọ́run náà ló ní wá, Ọlọ́run ló mọ̀ wá, Ọlọ́run ó tú wọn sílẹ̀, Ọlọ́run ó tú wọn sílẹ̀, Ọlọ́run ó tú wọn sílẹ̀. A sì fi gómìnà wa lé ọwọ́ torí pé wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọlọ́run ọba ọmọ bá wa darí wọn. Ọlọ́run mọ́jọ Ọ̀yọ́ State ò dàrú, Ọlọ́run mọ́jọ Ọ̀yọ́ State ò bàjẹ́, Ọlọ́run mọ́ bá wa sọ wọn. Àwọn Ọlọ́run kó dájú náà náà lọ. Ọlọ́run mọ́jọ náà sí wa, Ọlọ́run mọ́ bá wa tọ́ sọ. Ní tí wọ́n ṣe tí wọ́n fi ní ràánú Ọlọ́run gbà kọ́lọ́ mọ́jọ Ọlọ́run wá ṣàánú fún wa lórí òkìkí ọmọ Amusa, lórí Naomi, lórí principal, ìlàgbé àdúrà ìkàlẹ̀ lé lórí. Ọlọ́run ọba wa gba àdúrà wa, Ọlọ́run wọn dà lé wa láyà, Ọlọ́run ṣe ládùúrà tọ́lọ́run ti gbà fún wa. Wọ́n ń ṣàlàlà kù wá sá. Kí akọ̀wé wa kí wọ́n bá wa fi àdúrà káàdì ọ̀rọ̀ lẹ̀, kí wọ́n bá wa dúpẹ́ níwájú Ọlọ́run, kí wọ́n sì bá wa gbàdúrà.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ káyà máa sàmì. Àdúrà tí ọkùnrin gbà lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yóò gbà. Àdúrà tí obìnrin gbà lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yóò gbà. Àdúrà tí ọmọdé gbà lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yóò gbà. Àdúrà tí oṣù gbà lórí wọn yóò gbà. Tí ìdájẹ́ gbà lórí wọn yóò gbà. Tí mílẹ̀ gbà lórí wọn yóò gbà. Ó tó di ọjọ́ ìná tí ń ṣàdúrà fún un. Ayẹ́fẹ́ kì í fẹ́ kọ́mọ kànjú òkú lára. Láti wákàtí ìlú afẹ́fẹ́ àlọ́kọ́ lọ fẹ́ lù wọ́n. Afẹ́fẹ́ ìjà lè kọ́kọ́ lù wọ́n. Afẹ́fẹ́ kì í fẹ́ kọ́mọ kànjú òkú lára. Afẹ́fẹ́ àlọ́kọ́ fẹ́ lù wọ́n mẹ́ta. Adájọ́ òdi ọ̀run. Adájọ́ òdi ọ̀run. Adájọ́ òdi ọ̀run. Wọn akẹ́kọ̀ọ́ wa adájọ́ òdi ọ̀run. Ẹjọ́ tí ọ̀dà tí ó di ọmọ Nàìjíríà ọ̀yà wa dà fún wa. Àwọn mẹ́ẹ̀ẹ́dá wọn gbọ́dọ̀ gbò. Torí pé ọ̀rọ̀ ẹni wọn fẹ́ yà. Àwọn afi mẹ́ta lé lọ́wọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ìbànújẹ́ ó kéré tóbi mọ́jọ ọ̀sẹ̀lẹ̀ sọ wọn. Wọ́n ní adájọ́ àlàáfíà ní o. Tí ọmọdé wọn mọ̀ ṣe lọ́wọ́ yóò nìkan ṣẹ. Kó ṣẹ bẹ́ẹ̀. Sákàbà wọn lọ́wọ́ yóò nìkan ṣẹ dání kó ṣẹ bẹ́ẹ̀. Gbogbo ilé yìí forí balẹ̀ fún ewu rẹ̀. Gbogbo àwọn ọ̀gá wa pátá Olúwa kó sí wọn nú. Olúwa dọwọ́ rẹ o, kò gbọdọ̀ lana. Kò gbọdọ̀ lana. Ó lé ara ó lè kò gbọdọ̀ jà wọ́n. Látòrí ọ̀gá wa lórí àwọn tó wà ń bẹ pátápátá àìsàn burúkú kò ní í ṣe wọ́n. Gbogbo àwọn tí ó dájọ́ ń jọ Monday pátá Olúwa kó sí wọn nú. Ó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Àwọn àfikún mẹ́ta náà lé lọ́wọ́. Wọ́n ń ṣe lọ́tọ̀ọ́ lósì. Ẹni pé àfúrá ni kótó dọjú òní wọ́n ní sáwọn àbàdo àwọn ọ̀gá wa lọ́wọ́ o. Àsìkò tí ń lọ náà nìyẹn. Ṣùgbọ́n àwọn ìgbà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà ni. Torí pé àtòrí ìkànsì kan lọ. Àsìkò pẹ̀lú wa tẹ̀ ń pé tẹ̀ ń wá tẹ̀ ń pé tẹ̀ ń wá. Àdúrà yín kò ní jẹ́ àdúrà gbàtì lágbára Ọlọ́run. Ẹni tó ti gbà òun náà ó pè lágbára Ọlọ́run. Lórí ẹ̀rí bẹ́ẹ̀ yóò sọ. Àwọn adúpẹ́ lọ́wọ́ gbọ́ ẹ̀jẹ̀ gbàdúrà àwọn ìjẹjọ náà o. Àti tòní ìná lágbára Ọlọ́run. Àdúrà tí náà gbà. Ọmọ tí náà kò ní wà lójú kan náà o. Afẹ́fẹ́ púpọ̀ ní fẹ́ lù wọ́n o. Orí ọmọ kò ní ọ lọ́wọ́. Kò ní ọ lẹ́sẹ̀. Ojú ò ní fọ́. Etí ò ní di. Gbogbo àwọn ọ̀gá ìwádà kò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni ẹ̀rọ kò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni ó rí. Yóò ṣe bẹ́ẹ̀. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ kí a lórí ẹ̀ méje.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ tí wọ́n lóko ₦50 ₦50 ẹ̀jẹ̀ àjọ sílẹ̀ ẹnìkan bá ní kó lọ ọjà. Ẹnìkan ẹ fún yín lówó ọkọ̀ ẹ bá ní kó lọ ọjà bá.
Owó ti dà.
Ẹyọ ẹni lọ́kàlùkù bá lágbára.